120 orí ọmọnìyàn, ó ti gbọ́ rí? 120 orí èèyàn nílùú Ìlọrin, èèyàn kan ń tà, ó ń tà lẹ́yọ kọ̀ọ̀kan, orí ọmọnìyàn, ó wá pákéjì 120 orí èèyàn.
Ẹ káàbọ̀ padà lórí ètò yín, ètò wa, Yorùbá Tàṣà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Yorùbá Tàṣà òun náà ni ètò náà ni Yorùbá Tàṣà. Kí ló bá wá ṣe lórí ètò wa Yorùbá Tàṣà? A máa mú àwọn ìròyìn bó ṣe lọ káàkiri wá, àti pé a máa mú àwọn ọ̀jọ̀gbọ́n sórí ètò wa láti lè kẹ́kọ̀ọ́ kan tàbí kejì látara wọn ni. Tó bá jẹ́ pé nǹkan rèé tẹ̀yìn darapọ̀ mọ́ lórí ìkànnì yìí, a máa rọ̀ yín, a máa bẹ̀ yín, ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like video wa, ẹ sì bá wa share. Eléyìí máa lè fún yín láǹfààní láti lè máa ra àwọn fọ́nrán wa míì tá a bá fi sórí ìkànnì yìí. Ẹ darapọ̀ mọ́ wa, ẹ ká jọ gbádùn ètò tòní.
Ìlú Ìlọrin, wọ́n wá fi Sheikh wa Sulaiman Farouk, bàbá wa mufti, wọ́n wá fún wọn ní oyè tó ní agbára. Ẹni tó bá gbé sírù ipò yẹn, ó gbọ́dọ̀ kọ́kọ́ humble. Onítọ̀ gbọ́dọ̀ humble ààrẹ, kò gbọ́dọ̀ jó ní gbéraga. Ó gbọ́dọ̀ jẹ́ ní tiẹ́ pé tó bá pèsè àkíyèsí tó gbọ́dọ̀ gbà. Ó gbọ́dọ̀ jẹ́ tó ní ear of listening, tẹ́kùn tí wọ́n bá sọ̀rọ̀ tó máa wò pé tòótọ́ ni, ìwọ náà sọ tiẹ̀, ìwọ náà sọ tiẹ̀, ìwọ náà sọ tiẹ̀. Irú oyè yẹn náà wá fún Sheikh wa Sulaiman Farouk, bàbá wọn ní Kíjìpá. Àfọ wa Sulaiman Farouk wá, wọ́n wá jẹ́wọ́ pé oyè yìí àwọn tó gbà ní. Ọlọ́run ọba ló ń fi níjọba, òun dẹ̀ ló ń fúnyàn lóye. Wọ́n jẹ́wọ́ bẹ́ẹ̀, wọ́n mú ìfẹ́ títí wọn, wọ́n tẹ̀ mọ́lẹ̀, ìfẹ́ inú tí wọn, wọ́n tẹ̀ mọ́lẹ̀. Ọ̀rọ̀ ojú màálù mẹ́rin, ojú ọ̀rọ̀ ẹ̀kẹ́yìn sọ́lọ̀ tẹ́ bá wáyé, tẹ́ bá ráyé tán, ẹ kọjú sọ́lọ́hun. Téèyàn ò bá jẹ́yàn kò lè jẹ́yàn. Ọ̀rọ̀ yẹn ò ń sọ̀rọ̀, kò ń sọ̀rọ̀ ọ̀sìn o, kò kí ń ṣe ọ̀rọ̀ ìsìn. Ta ló lè rántí yí ẹ̀ tó ní Sheikh wa Sulaiman Farouk ti sọ̀rọ̀ yẹn? Ìwọ tó bá lè rántí, type ẹ̀ síbẹ̀ ká mọ iye, kò type iye ọdún tó ti sọ̀rọ̀ yẹn sẹ́yìn, sọ type ẹ̀ ọ̀rọ̀ yẹn tí Sheikh wa Sulaiman Farouk sọ, kò kí ń ṣe ọ̀rọ̀ oṣù kan, kò ń sọ̀rọ̀ ọdún kan, kò ń sọ̀rọ̀ ọdún 2, kò kí ń sọ̀rọ̀ ọdún 3, kò kí ń sọ̀rọ̀ ọdún 4, kò kí ń sọ̀rọ̀ ọdún 5, kò kí ń sọ̀rọ̀ ọdún 6, kò ń sọ̀rọ̀ ọdún 7, kò ń sọ̀rọ̀ ọdún 8, kò ń sọ̀rọ̀ ọdún 9, kò ń sọ̀rọ̀ ọdún 10. Ọ̀rọ̀ ọdún wo ni? Almost 23 years lọ́rọ̀ yẹn. Wàláì, almost 23 years ago, almost láti sọ̀rọ̀ yẹn, ó ti pẹ́ tó ti sọ̀rọ̀ náà. Wọ́n ti sọ̀rọ̀ yẹn ti pẹ́. Gbogbo ẹ̀yin àfa àtẹwà ń bọ̀ ta nísìn nísìn ní onísìn, ṣé ẹ lẹ́ gbọ́ nígbà yẹn tó fi dórí Jackman ṣọ́ lọ́ọ̀ gbọ́ nígbà yẹn? Ẹ má ṣàbòsí. Tó fi dórí Jackman àtàwọn ọ̀dọ́ mi àtàwọn àgbà àfáà mi, ṣẹlẹ̀ gbọ́ nígbà yẹn? Gbogbo yín lẹ gbọ́ nígbà yẹn. Ta ló kọ́kọ́ jáde? Ẹ̀yin èèyàn, ìwọ tó bá mú ẹni tó kọ́kọ́ tákù ọ̀rọ̀ yẹn, type ẹ̀ síbẹ̀. Ẹni tó kọ́kọ́ jáde, tó kọ́kọ́ sọ pé ìsọkúsọ ni ọ̀rọ̀ yìí, talento ẹ type ẹ̀ síbẹ̀. Ìwọ tó bá mú ẹni tó kọ́kọ́ Kú ọ̀rọ̀ yẹn gbé síta. Táìmù gbà tá à ń pariwo lọ́wọ́, tá à ń pariwo pé jálàbí kò sínú Islam, ẹ má ṣoògùn. Táìmù gbà yẹn ni jẹ́ kí n àwọn ẹni tó lè ṣe pé irọ́ ló pa Saheed Shittu lára àwọn ẹni tó takú wa jẹ́ ń gbé jáde fún ẹ nígbà náà. Wá gbọ́, wá gbọ́, wá gbọ́, wá gbọ́, lára àwọn tó takú wa rè. Ẹni tó bá mọ táwọn ọmọkùnrin yìí lára àwọn tó takú wa gbà yẹn nìyẹn o. Ní ìgbà yẹn tó ń takú wa lórí ọ̀rọ̀ yìí, tá à ń bá wọn fà, tá à ń bá wọn fà pé jálàbí ò sínú Islam. Níbo lẹ́yìn oníwọ̀nrànwọ̀nràn tẹ́ ń pariwo sí? Níbo lẹ́ wà? Iṣẹ́ mọ àwọn eléyìí, iṣẹ́ yìí mọ àwọn eléyìí. Ẹja gbọ́ dáfà ìwé fẹ́ wí, mọ̀ ń bọ̀.
Lọ́pọ̀ ọ̀dọ̀ Ọlọ́run ọba dojúmọ́ ọ̀ ń sọ̀rọ̀ yẹn, àṣẹ alimudiru alimarikasu, àṣẹ alimudiru alimarikasa, ìwọlọ́láyé rẹ̀ òsì ló ń bọ́, òsì ní ń bọ́ kí, òsì ní ń bọ́ kí. Ṣe wá sí nọ́mà sọ̀rọ̀ fáyé play tó bá fẹ́ play jẹ́ káyọ́ mọ̀. Wọ́n sọ̀rọ̀ àlá, wọ́n ṣe jálàbí, wọ́n ṣe kíní kan, àwọn bàbá rẹ̀ ló kó jálàbí dé, àwọn bàbá rẹ̀ ni wọ́n ṣe, àwọn ẹbí wọ́n ṣe àgbà, àwọn bàbá rẹ̀ ni wọ́n tún ṣe jálàbí, àtúnṣe jálàbí fún wọ, àtúnṣe jálàbí fáwọn tó tún, àwọn tí tún bọ̀ nù dílé yín, àwa náà láṣẹ fún wọn. Ọ̀rọ̀ ayẹ nǹkan wò á ti sẹ́kọ̀ọ́ náà lọ́wọ́ dàrú mọ́ lọ́wọ́. Ẹ̀kọ́ ni tó bá kọ báwọn tí wọ́n kọ́ skáànì tí wọ́n máa yà tí wọ́n ṣe lè yà ní tí èsè ṣe wọn làwa náà kẹ́kọ̀ọ́ nípa káyẹ nǹkan wò. Ìsáàbì ń bẹ lọ́tọ̀ tí a máa fi wò, tí yóò wo ìrìn àjò ọmọnìyàn pé bó ti ríre. Àǹtí rọ́múlì ń bẹ lọ́tọ̀ yìí tó o bá fẹ́ kọ́ àbọ̀ fẹ́ mọ̀ ní kọ́ wá ọ̀kọ́ ọ̀mọ́ oní ọ̀dà tó bá jẹ́ pé ìrẹ́ bá pé ọmọ náà ní téèyàn bá kọ́, téèyàn bá mọ̀ lẹ́yọ́ agbé àtọ̀rọ̀ síra wọn pé mo ti débẹ̀, mo ti mọ̀ o, bó ṣe ríre o, kí wọn wàhálà tó ń bá kí. Ọlọ́run dákun, gbogbo apáta ọ̀nàmọ́dàmọ́ wa. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatimi liman sabaka nasir.
Ṣó mọ ọkùnrin yìí rí? Ara àwọn tájọ bẹ̀rẹ̀ ariwo rè, tájọ ń pariwo pé a ní gbà àlùbáríkàsà. Ara àwọn tájọ kọ́kọ́ bẹ̀rẹ̀ ariwo lélẹ̀ tá à ń bájà pé kò sí jálàbí nínú Islam. Mọ̀ ń bọ̀. Ara àwọn tá à ń pariwo lé lórí rè, ara wọn rè, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ gan. Nígbà tá à ń pariwo gbà yẹn tó ń dìfẹ́ǹdì pé o mọ tó ń sọ ni, ìsọkúsọ ló ń sọ, o mọ tó ń wí. Mo dẹ̀ ń pariwo pé ń tàfà wa Sheikh Sulaiman Farouk wí kò dáa, kò dáa, kò dáa, kò dáa, ẹ jẹ́ kó yí padà. Ọmọ àlè ni ẹ, kò bàbá ẹ kíní kan, ọmọ bàbá onípọ̀mọ́, ọmọ yẹn lẹ́ja dídín. Mi torí ẹ mi ò relent pé mi ò ní sọmọ, but nígbà tí mo ti rí ìdánilójú pé Sheikh Sulaiman Farouk ti gbìyànjú láti máa yí padà ní ìgbà tá a pariwo kó tó di ọ̀rọ̀ Sálàfí 1990, mo ti rí báwọn àfa yìí ṣetán àti máa yí ọ̀rọ̀ ẹnu wọn padà. Mo wá pariwo pé ẹ̀yin àfa yìí, Sálàfí 1990 ò tí ì ṣẹlẹ̀ o. Mo ní iṣẹ́ ti wá kàn yín báyìí, èmi ti báṣẹ́ tèmi dé lẹ́bù tiẹ̀ pé ó ti lápẹ̀rẹ̀, ẹ̀yin ní kẹ́ parí iṣẹ́ tó kù. Ẹ máa wá fi sùúrù ṣàlàyé fún wọn báyìí, torí pé iṣẹ́ tèmi ṣe, mo dàbí búdòsà ni, mo búdòs gbogbo irọ́ jáde, mo fa gbogbo irọ́ jáde, mo clear gbogbo irọ́ kúrò lójú ọ̀nà fún yín, ẹ̀yin àfọwọ́nisún náà. Bó ṣe rí gangan nìyẹn o. Tó bá rúgbẹ́ lójú pé kò rí bẹ́ẹ̀, mú títí ẹ wá, kò sí pé irọ́ bó ṣe rí rè. Mo búdòsì gbogbo irọ́ tó ń pa, táwọn àfọ oníjàlábí ń pa, mo búdòsì gbogbo ẹ̀ kúrò lọ́nà fún yín pé irọ́ ni, ẹ má bẹ̀rù àṣàsí wọn, ọ̀nà rèé.
Irọ́ ni. Tó bá ka kùrìsì yìí, wọn lè sàfihàn kó rún ẹ̀yìn. Irọ́ ni, ọ̀nà agbára kankan dáòtú ẹ̀ sí pé irọ́ ni mò ń padà. Nígbà táwa báṣẹ́ débẹ̀ yẹn pé ẹ̀yin àbá, ó yá, ẹ̀yin wa máa fọ́n súnà sílẹ̀, ẹ jẹ́ kí mi sún mẹ́yìn fún yín, ká máa gbọ́ wá sí àwọn àfọ́ní súnà, ká máa gbọ́ wá sí yín, wá sí lóko, ká máa gbọ́. Ìgbà yẹn ni tí a ti parí iṣẹ́, èmi ti gbìyànjú iṣẹ́ tèmi fún yín, mo ti lé páàsì sí yín, ó yẹ máa gbé bọ́ọ̀lù lọ, ẹ wá mú bọ́ọ̀lù, ẹ wá ń gbà pẹ́nálìtì, ẹ ń gbà pẹ́nálìtì lọ sí tróyìn, ẹ ń gbà pẹ́nálìtì, kò sí kípà lójú post, ẹ tún gbàdá. Ó wá di pé àwọn àfa tó jó ní súnú àgbà, ẹ̀ ń bàdá wọn, ẹ̀ ń ṣe kínní, ẹ̀ ń ṣe wọ́n pẹ̀lú wọn. Mo ní àwọn àfa yìí, mo tún wá ń ṣe program pé àwọn àfa yìí ti ṣetán àti gbọ́n tẹ́ fẹ́ wí, ẹ má bu wọn fẹ́. Wàláì tàláì súnmọ́ súnmọ́ billahi lẹ́sìláwà, púpọ̀ nú àwọn àgbà àfa yìí ni mo bá sọ̀rọ̀, púpọ̀ nú wọn ni mo bá sọ̀rọ̀. Wọ́n dà sọ mi pé ṣé mo rí pé àwọn sọ gbogbo àwọn táwọn sọ mọ́ díẹ̀díẹ̀, àwọn máa yí padà. Mo dẹ̀ lótìtọ́, ẹ bá wa yí padà. Tá a ṣàtẹ̀ ti gbọ́ mi mọ̀ ìyókù. Ọlọ́run á tún gbogbo wa ṣe papọ̀, gbogbo alẹ́ rú ẹlẹ́ṣẹ̀. Kí ni èrè tí fẹ́ jẹ nínú pé kí n máa lálàṣe wọn? Kí lè èrè tí fẹ́ jẹ́ nínú kí n máa bú wọn? Ohun tí mo ní lọ́wọ́ wọn ni pé kán change tó ń sọ, kán bọ́ sórí èyí tọ́lọ́run sọ pé ànábì sọ pé. Àwa máa dẹrú wọn, a máa dọmọ kéwu wọn. Tá a bá gbọ́ pọ́n bọ̀ níbì kan, a máa bá wọn lọ clear road, a máa sáré tẹ̀lé wọn lẹ́yìn pé àfa wa ló ń bọ̀ yẹn o, torí pé iyì Islam náà jẹ́ fún wa, ìdùnnú. Ká gbọ́ pàfà wa kan, ṣé Sulaimon Farouk ń bọ̀ níbì kan, pé àwọn náà fẹ́ wá ṣe wá sí níbì kan o, kí ló kọ́ sí mi kí wá ní àmì lọ síbi tó ti ń ṣe wá sí? Kí ló fẹ́ mú mi pé mi ò ní lọ bẹ̀? Pé àfa wa àgbà Sheikh wa Sulaimon Farouk fẹ́ lọ ṣe wá sí níbì kan, kí ló kọ́ sí mi láti gbàṣọ wò pé ah, wọ́n ní Sheikh Sulaimon Farouk fẹ́ ṣe wá sí bẹ́ẹ̀, pé ìyàwó ọmọ ìyá gbogbo ẹ̀jẹ̀ kan lọ gbọ́ wá sí, torí pé a mọ̀ pé tá a máa gbọ́ ń bẹ̀, nǹkan ọ̀dùnnú la máa gbọ́ ń bẹ̀. Kí ló fẹ́ kọ́ sí mi tí mi ní lọ bẹ̀? Ìdùnnú náà jẹ́ fún wa. Ṣùgbọ́n tá a bá ní a fẹ́ lọ bẹ̀, tá a ní gbọ́ pọ́lọ́run sọ pé ànábì sọ pé, báwo la ṣe máa lọ bẹ̀? Á ní lọ. Ìdùnnú làwọn àfa yìí jẹ́ fún wa. Mo wá ń sọ fún wọn, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe wọ́n pé ẹ ní sùúrù, ẹ fi sùúrù bá wọn sọ, wọ́n ṣe tán àti change tó ń sọ sẹ́. Ariwo yín ò lè mú wọn, kò possible. Tó bá ní ìhun pariwo lé wọn lórí, ẹ̀yin pa ìdájà ariwo tí mo pa ni wọ́n rán wọn rán. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo ń sìn, tẹ̀ ń pariwo, mo ń gbọ́ kan tí kan ṣe pé ha ẹ ariwo táwọn pa ló jẹ́ kábà Sùlàmọ́ Faruku change. Mo ní ìwọ òpònú, ẹni tí òun gbọ́ tó ń wí, ṣó tiẹ̀ mọ̀ pé exist? Ṣó mọ̀ pé exist? Ṣáàbà Sùlàmọ́ Faruku mọ̀ pé exist? Ariwo ẹ̀ ò mú fún àfa ẹ̀ an inch, kò mú fún àfa ẹ̀ an inch, torí kò ní gbọ́, kò kí ń gbọ́, ó kàn ń pariwo tiẹ̀, ń gbó bí ajá ni. Ariwo ẹ̀ ò mú fàfà an inch ni mò ń sọ fún ẹ o. Kí ló ṣe ẹ? Ìwọ olórí ẹ, ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tí yín wò kò wá sọ pé ọ̀rọ̀ tí wọ́n ló change àfa Làbíbù Lágbàjì. Àfa Làbíbù change títí wọn. Ọ̀rọ̀ ìjà Làbíbù sọ pé ẹ Saheed Shittu ó kún ọ̀rọ̀ títí Saheed Shittu ló jẹ́ káwọn yìí ń táwọn sọ padà. Wọ́n fẹ́ change fúnra wọn ni. Ìwọ lè change irú àwọn èèyàn yẹn? Ariwo wo ló fẹ́ pa? Wàá máa pariwo, a máa gbó bí ajá lásán ni. Wọ́n ní change, wọ́n á máa wò pé kí ni tó fẹ́ mú mi ni, orí ẹ̀ dàrú ni, àbó mọ́ tó sọ. Wọ́n ní jẹ́ lóhùn. Kí n pariwo jù bẹ́ẹ̀ lọ́mọ ẹgbẹ́ kí ló ń sọ. But àpọ́nlé tí wọ́n bá ń fún wọn, respect tí wọ́n bá ń fún wọn, wọ́n bá máa wò pé ah, ọmọkùnrin yìí, ah, ó dẹ̀ pọ́n wa lé o. Bí ò torí tọlọ́hun, á torí àpọ́nlé tó ń fóun, kò ní jẹ́ kó lè ṣe ẹlòmíì lọ́nà mọ́. Ọ̀dẹ̀ ní ń dà ń wí fún yín nìyẹn, tá à ń gbàgbọ́ fún yín pé a lè bá àwọn pípò yìí ṣe.
Ẹ̀ ń dá lè bá wọn ṣe, a lè bá wọn ṣe o, ẹ lè bá wọn ṣe. Báwo lè fẹ́ pè wọ́n ṣàkíyèsí tó máa fi change? Wá farabalẹ̀, wá fi sùúrù bá wọn sọ̀rọ̀, wá máa bá wọn sọ̀rọ̀ díẹ̀díẹ̀, wá máa náà máa fi máa change. Bí wọn ò torí tọ́lọ́run fẹ́, wọ́n á torí àpọ́nlé tó ń ṣe fáwọn orí, torí àpọ́nlé tiẹ̀ tó ń ṣe fún wọn yẹn kò ní jẹ́ kó lè sọ ẹlòmínú. Ọ̀dẹ̀ ni ẹ ẹ̀gbọ́n ẹni ò ń lo wisdom yìí. Ṣe bá Ọlọ́run sọ̀rọ̀ gbogbo àwọn ànábì ẹ̀ àtẹ iná hukiman àbí hukiman wà iliman, Ọlọ́run àkọ́kọ́ fún wọn ní wisdom kó tó fi ìmọ̀ gbáǹdì. Ẹ̀yìn kò ní ìmọ̀ ni ẹ̀ ní wisdom. Kí láǹfààní gbogbo kéwúlẹ̀ onílé káàkiri, eré kéwú, eré pẹ́kẹ́ balẹ̀ máríba àrífàtí ha ha àríkẹsọ̀ yìí yìí àrídòmọ̀wù àhíwù, ìyẹn nìkan lọ sáré ẹ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run pátá hukiman, Ọlọ́run máa ṣe wá fi ilimọ̀ gbáǹdì, wisdom lọ́lọ́run máa kọ́kọ́ fún wọn bí wọ́n ṣe ń operate pẹ̀lú life. Àwọn àfáà wa Sheikh Sulaiman Farouk yìí, inú wa wá dùn látàrí àná. Ìkọ́nù àwọn èèyàn mi yẹn, ó yọ Ọlọ́run Kàbírù, àjọ máa ń ṣiṣẹ́ ilẹ̀ yìí. Ó yẹ kí n ti ṣe fídíò yìí látàárọ̀, but mo wà ní police station. Police station mo wà tí mo ń sọ́ọ̀tì àwọn èèyàn kọ́ta fún lówó kó bá wa kó nǹkan wa tó gbó wa, tó gbó wa, tó gbó wa sálọ, tí mo wá kó àwọn èèyàn ẹ̀. Ìyẹn ni mo ń yanjú lọ́wọ́. Owó yẹn dẹ̀ pọ̀. Ok, ó yẹ kí n ṣe program yìí látàárọ̀ bá èèyàn mi Kàbírù yìí wá ń dìsọ́ mi pé ha ṣé àbáṣáyé nì àjọ máa ń ṣe, èmi onítọ̀hún yẹn, àjọ máa ń ṣe bísíǹsì ilẹ̀ ni. Ó ní sọ́jú pàfà mi ti yí padà àtòru àná àti òru mọ́jú èmi ṣá ló ti ń sẹ́ni fídíò yẹn sí mi. Nígbà tí mo rí fídíò yẹn ní ìdájí kùtùkùtù háì, ẹsẹ̀kẹsẹ̀ bí mo ṣe ń rí tí mo kọ́ tiẹ̀ jáde ni mo post ẹ̀, mo wá filẹ̀ kó máa play lọ. Tí ò bá yẹ pé èèyàn kan pè mí sórí fóònù mi yẹn ní àárọ̀ yìí ni mo fẹ́ filẹ̀ fún wákàtí 8 ni, but èèyàn kan ló pè mí. Ó yẹ kí n tẹ lọ́ọ̀kì k'anybody má lè pè mí sórí ẹ̀, but èèyàn kan wá pè mí sórí ẹ̀, mọ́ ọgbọ́ ohun tó fà á tó fi kọ́ọ̀tì nìyẹn. Wákàtí 8 mẹ́rin filẹ̀ kó máa play lọ, torí ibi tínú mi dùn dé lórí tí Sheikh wa Sulaiman Farouk ṣe láti lè sọ́mù kọ́lẹ́jì wọn láti bọ́ síta. Bàbá wọn bá lọ́rin abáyé ń dúpẹ́ fọlọ́run pé oríire oríire nìlọrin ṣe lójú yín, kó dídí àgbà àfáà wá bọ́ tàbá yìí kó wá sọ nǹkan ti pẹ́, kó ọ̀rọ̀ yẹn wá kún tó dá wàhálà alẹ̀ sínú ẹ̀mí àwọn èèyàn kan. Kò ń ṣe ọ̀rọ̀ yẹn ló jẹ́ kó ọmọ wèrè yẹn lọ pààyàn o. Tí wọ́n bá ṣe pọ̀rọ̀ yẹn ni o kàn ń gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni o, but ọ̀rọ̀ yẹn dá wàhálà alẹ̀ láàrin tiwa lèmi mí ni o. Ọmọ tó lọ pààyàn nílọrin, torí mo ń gbọ́ táwọn kan pariwo, mo rí onírọ́ kan, mi ì fẹ́ dárúkọ ẹ̀, ó bọ́ síta, ó ní àìrú eléyìí ò ṣẹlẹ̀ ńlọrin rí. Mo ní gbẹ́nu ẹ dákẹ́, kí ni ò ṣẹlẹ̀ ńlọrin rí? Ó ti ń ṣẹlẹ̀ ńlọrin ti pẹ́. Jẹ́ ìfi kọ́ mọ̀ ẹ́ bá fún ẹlẹ́yọ̀ kan sí, wàá shock, wàá yíyàgbẹ́ sí pint ẹ̀, wàá ṣe kí ni? You gotta shit in your pint. Wò lọ orí èèyàn 120, orí ọmọnìyàn, ó ti gbọ́ rí 120 orí èèyàn nílùú Ìlọrin. Èèyàn kan ń tà, ó ń tà lẹ́yọ kọ̀ọ̀kan, orí ọmọnìyàn, ó wá pákéjì 120 orí èèyàn. Ó dà sí pé kò ṣẹlẹ̀ ńlọrin ní. Kí ló ń ṣe ẹ̀ náà? Yé parọ́ fáwọn èèyàn náà. Ṣáà wà lọ́mọ̀gùn mùsùlùmí wòrán 120 orí ọmọnìyàn rí, orí èèyàn rí ńlẹ̀lẹ̀ yìí, orí èèyàn rí, òun rí ńlẹ̀lẹ̀, orí èèyàn òun ló páàkì sílẹ̀ lẹ́yìn. Kí ló wá ń sọ? Ṣé o rò pé dídìrín ni wá ni? Ó dẹ̀ sọ pé kò ṣẹlẹ̀ ńlọrin ni. Mo máa gbé ojú pásítọ̀ náà jáde wò. Pásítọ̀ ni, 120 orí ọmọnìyàn, ó dẹ̀ sọ pé kò ṣẹlẹ̀ ńlọrin rí. Kí ni ó ṣẹlẹ̀ ńlọrin rí? 120 orí ọmọnìyàn, òun rèé, orí èèyàn rèé lẹ̀lẹ̀ tónítọ̀ òun ń tà. 120 woman's call, òun lè orí èèyàn. Kí ló wá ń sọ?
Wo òun rèé, má ní kíní kan Saheed Shittu ló frame ẹ̀, àbúrò yẹn dàrú ni tí mo ti ń post tipẹ́. News ló gbé náà, kí ló ṣe ẹ́? Àwọn ọlọ́pàá ló gbé jáde náà. 120 orí ọmọnìyàn. 120 pastor nílọrin tí pastor fi lè ṣerú ẹ̀, wàá máa sọ fún pàfọ́ kì í ṣe. No, sọ fún mi sí pàfọ́ kì í ṣe. Ah, kò ṣe ìlọ́wọ́ àwọn àfáàrí wàá ń bí májà tọ́ bọ̀, májà tọ́ bọ̀, májà tọ́ bọ̀, májà tọ́ bọ̀. Wọ́n sọ jáde pé àwọn àfọ́ kì í ṣe o, àwọn ẹlẹ́bọ nìkan ló ń ṣe lọ́rí o, àwọn Kírísítẹ́nì nìkan ló ń gé orí èèyàn o, mùsùlùmí ò kì í ṣe. Má parọ́ o, má parọ́ o. Ọmọ àfa àgbà kan, wọ́n kápá tèèyàn mọ́ lọ́wọ́, bàbá ẹ̀ ti ṣaláìsí almost 5 years ago. Wọ́n ti ọmọ yẹn mọ́lé, àti gbọ́ pọ́n ti rìlíìsì ọmọ yẹn nílọrin. Kí ló ṣe ẹ́? Àìmọye àwọn videos, series of videos tí mo ní lọ́wọ́ tá a máa ń play tẹ́tẹ́lẹ̀ nílọrin, ìwọ wá ń parọ́. Jẹ́ kó rí ẹ pé má ní kó ṣẹlẹ̀ ńlọrin láyé ẹ, má tó tún sọ mọ́. Àní ẹ̀yin ọ̀dọ́ àfa, ẹ lọ jáwọ́ bí jálàbí, ẹ jáwọ́ bí jálàbí. Jálàbí kò ń ṣara Islam, ẹ fi dójú ti Islam ni. Kéèyàn máa lo pẹ́ẹ̀tì èèyàn, àbọ̀ ń lo pẹ́ẹ̀tì ẹranko, kò bá ìjálá ń gbà ló lò, aláràámù ni fún ẹsẹ̀. Oní ọjà èèyàn ò ta, òun òun sọṣẹ àwúre fún, òun sọṣẹ ìtajà fún, tá lànàbì ṣe fún rí? Tó bá lè bọ́dà gbogbo yes, ànábì ṣe fún lágbájá, ó ṣe fún tàmẹ̀dù, ó ṣe fún làkájọ́ nà, tá lànàbì ṣe fún rí? Ẹ̀yin àfa yẹ bọ́ta, ẹ ṣe fídíò pé ànábì o, ó ń ṣe jálàbí fún, ó máa ń ṣe jálàbí fáwọn èèyàn, òun náà ń gún ọṣẹ fáwọn èèyàn. Ẹ bọ́ta kẹsàn náà. Tó bá dé police station, wàá bá àwọn ọlọ́pàá, àwọn àfáà, láìmọye series of police stations, wàá rà àwọn àfáà bẹ́ẹ̀ tó ń mú mi. Kí ló dé? Lórí pé wọ́n gé orí èèyàn, wọ́n pààyàn, wọ́n ló fẹ́ lóyàn fowó, ó fẹ́ ṣọṣẹ́, ó fẹ́ ṣe kíní kan. Kí ló dé? Wọ́n ṣépè fún yín ni, sọ ṣépè fẹ́ yín àfáà yẹn ni. Níbo lẹ ti lórí burúkú tẹ̀ ń ṣe? Níbo lẹ ti adẹ pariwo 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 pariwo? Ẹ̀sùn àmọ́ àti fẹ́mi jára fi tàbí àní òsì aburú ń bẹ́ẹ̀, àní òsì aburú ń bẹ́ẹ̀, àná àní gbà jára bí ẹ jára bí táwa ń ṣe àwọn òló pàtì èèyàn ẹ ọpọlọ jímèrè là ń lò, orí ẹ burú pẹ̀lú ọpọlọ jímèrè tó ń lò. Mo ń tọ́tẹ́, mo ń tọ́tẹ́, ó ń ṣọṣẹ àwúrò, ó ń ṣọṣẹ ìtajà. Níbo ló ti rí? Ẹ̀yin àfa tẹ́ ń ṣoògùn, tẹ́ ń ṣọṣẹ àwúre, tẹ́ ń ṣọṣẹ ìtajà, níbo lẹ ti rí? Bàbá wa mufti, Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín. Bàbá wa mufti, Ọlọ́run ò ní jára kì í ṣe ní tẹ́ ṣe fún wa yìí. Ẹ ṣe fúnra yín, ẹ ṣe fún ara yín nìkan, Islam lẹ ṣe fún. Ẹ gbọ́dọ̀ tí bàbá mufti wí. Bàbá mufti wí, bàbá mufti ní àwọn wà foríjì lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yin náà foríjì àwọn. A la ilaha illa Allah. Ẹlòmí pẹ́ lágbàfà kò hánbù, kò lè rẹ yí apá ẹ lẹ̀. Bàbá mufti wa múra wọn, wọ́n wá rẹ̀ yí apá wọn lẹ̀ fún àwa wo, fún àwa wo. Tó bá dúró wọn lé pé kí ló kàn mí pẹ̀lú yín, àbẹ́yìn ẹ get out kó bí mo dúró lé lórí náà ni. Kí la fẹ́ ṣe sí? Kí la fẹ́ ṣe sí? Ẹ tó kí la fẹ́ ṣe sí? Kò sí tá lè ṣe. Ẹ jẹ́ àwo fídíò wọn yẹn, ẹ jẹ́ àwo kí bàbá mufti a ẹ wo bàbá a Ọlọ́run, Ọlọ́run o, Ọlọ́run o, mo bẹ̀ Ọlọ́run, mo bẹ̀ Ọlọ́run, má daṣẹ́ àfa Sulaimon Farouk nù.
Bá mi tún àfa yìí ṣe, bá ń sọ́dọ̀ máa rìjọ náà. Ọlọ́run, mo fagbára wọ Ọlọ́run, mo fi bẹ Ọlọ́run, bá mi tún àfa yìí ṣe bọ́ ṣe wà lọ. Ọlọ́run, mo bẹ̀ ẹ́, Ọlọ́run, jọ̀ọ́ jọ̀ọ́, Ọlọ́run, má yẹpẹrẹ àfa yìí. Báfa wa Sulaimon Faruku ṣe bọ́ ṣe bọ́sítà tí wọ́n gbìyànjú àti ṣe àtúnṣe lórí fídíò yìí, ẹ máa wo iyì tó máa bá wọn nísìn. Iyì á máa bá wọn gan ju ìtàn sí ní tẹ̀tẹ̀lẹ̀ lọ. But jẹ́jẹ́ ẹ̀tọ́, ìwọ tó bá wá tún jáde kó fẹ́ máa wá àtàkì wọn, ọmọ bó Sheikh wa Kamilu ti jáde, wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀ pé ẹni ẹ̀tọ́ bá bìrè nù yín, kẹ́ máa wá bọ́tà, kẹ́ máa wá bú àbá mufti padà. Àwọn wà náà, àwọn ọmọ ogun tá máa bá yín jà. Èmi ní number one tó máa kọ́kọ́ gbógun tiẹ̀ tó ní láìkì ẹ̀. Mo já ẹ̀ tán ni o, mo já ẹ̀ tán pátápátá, torí pé ìkànnù àwọn àáfàá wa onísúnà tá a bìlífù pé ó yẹ kán rẹ̀ yí apá wọn lẹ̀, tá a bìlífù pé ah, tàbá àwọn eléyìí o, orí súnà ànábì náà wà, tó bá ṣe nǹkan wọ́n gbọ́dọ̀ make apology. Ìkànnù àwọn àáfàá wa ó ya fọ́tò, wọ́n wá pèsè àkíyèsí pé àáfàá yìí, ah, fọ́tò kìnnìkan kìnnìkan, ó wá ń ṣe tàwí láàtù lórí fọ́tò, kó ní à ẹ gbogbo ẹ̀yin jọmọ́ mi, ẹ má má bínú, kọ́nà foríjì wá, ó wáyé bẹ́ẹ̀ ni, ìnàlá kò fúru rọ̀ yìí. Ó ti tán ṣàbẹ́nu ẹlẹ́gba ni. Ó wá ní mo wá sá ọmọ yàgbé fọ́tò, mo máa ń gọ, mo ń gọ, mo ń gọ, mo ń gọ, mi ìwà ráyè sámú, ọmọ yàgbé, ọmọ yàgbé, mo ti sẹ́ẹ̀tì kámẹ́rà kalẹ̀. Àlàyé ta ló bí ẹlẹ́jọ́? Àlàyé òṣìwò ló wí tá ń bí ẹ? Wọ́n ní òya fọ́tò sí pé iná lágbọ̀n fún rọ̀ yìí, ẹlẹ́foríjì lọ́lọ́run ẹ̀ àríra mi ìríra mi gbàálẹ̀ lọ́wọ́ wọn ni tó kọ́lọ̀ foríjì gbogbo wa. Ta ló fẹ́ bí ẹlẹ́jọ́? Ta ló fẹ́ máa tún bí ẹ? Ta ló ń bí ẹ ní kò máa wí wòròwòrò? Ta ń bí ẹ? Ta ló máa bí ẹlẹ́jọ́ pé à nígbà o? Ta ló máa sọ? Ta ló tó bẹ̀ tó máa ní wọn nígbà pé o ṣe ya fọ́tò pé àwọn nígbà pé a máa nù ẹlẹ́gbàá ni? Ẹgbàá wo ló wà fẹ́ tó ya fọ́tò? Kò sí. Tó bá jẹ́ ògbódà nìkan mọ́ nìkan la mọ̀ pé bóyá ó lè kò tiẹ̀ gara, torí àwòrán làwa dúró lé lórí, kò ń ṣe fọ́tò. Tí ò bá dẹ̀ ti gbé kọ́lé, ó tán. Kò wá bọ́ta, kò wá sọ pé ah, kíní yìí, ah, ó ṣe mistake rí. Ìkan tó bọ́ta, ọ̀dọ́ àfa àti ẹ̀nìyẹn, ọ̀dọ́ nìyẹn, ọ̀dọ́ dẹ̀ndẹ́lẹ̀ dẹ̀ndẹ́rẹ̀ lílẹ̀ bíbá ẹnìyẹn wà kútùbù. Òun tún lọ, ó lọ kúnlẹ̀, ó lọ bẹ̀rẹ̀ síwájú àfa ẹ̀. Kọ́wá ní à kútùbù, ó lọ kúnlẹ̀ síwájú àfa ẹ̀. Wọ́n ní à tó tọ́ mà ní ìmàríra mi gbálẹ̀ wájú àfa mi mà ní ẹ̀ tí ì bá kúnlẹ̀ wájú wọn, ẹ̀yin náà mọ̀ fáwọn àfa wa yìí, wọn ọ̀rọ̀ wa wọn àti ìgbọ̀yé. Ó ti tó. Ta ló máa bí ẹlẹ́jọ́? Kò fẹ́ tó máa bí ẹlẹ́jọ́. Níjọ́ tí mo lọ so two tọ́ni kí n dọ̀bálẹ̀ fún bàbá yẹn níbẹ̀, kò sẹ́ni tó sọ̀rọ̀ yẹn jáde, mi ni mo sọ jáde fúnra mi pé wọ́n fọ́ọ̀sì mi, wọ́n jà wàhálà mi kì í sọ̀rọ̀ kí n dọ̀bálẹ̀. Mo dẹ̀ dọ̀bálẹ̀, wọ́n wọ́ mi sílẹ̀ ẹlẹ́ báyìí, wọ́n wá domi sí mi lórí, wọ́n tún gbẹ́sẹ̀ lé mi lórí. Èmi mo sọ, òun ṣèyàn ló sọ, èmi gbọ́ngàn mo fẹ́ lára mi sọ. Tó bá jẹ́ pé mọ́mì mi àti dáàdì mi wọn kì í ṣe onísúnà, ṣó ń gbọ́ mi? Mọ́mì mi àti dáàdì mi ò ṣe onísúnà débi pé tí bá wá fẹ́ kí wọn, wọ́n wá dúró pé o gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún mi, wàláhì má dọ̀bálẹ̀ fún mọ́mì mi. Tó bá yẹ pé dáàdì mi wọn ṣe onísúnà, wọ́n wá dúró pé kí n dọ̀bálẹ̀ fún wọn, wàláhì má dọ̀bálẹ̀ fún wọn. Ṣùgbọ́n mi ní ṣe fẹ́ lòmíì tó pẹ́ lòmíì tó tí o ti máa ṣe fún yẹn, kò sí ìwọ, kò sí nǹkan tó lè o lè mú mi tó bá mi ní ṣe, mi ní ṣe. Mọ́mì àti dáàdì mi nìkan ni mo lè ṣe fún, torí pé máa wọ pé wẹ́ mọ́mì mi àti dáàdì mi tó Ọlọ́run ló sọ pé wá wà sọ iná lè ìsáànà mi wà lè dé ní ìsáànà n tó fà á nìyẹn pé ṣe dáadáa pẹ̀lú àwọn òbí ẹ̀, àdúmọ̀ àkìlá òmọ látàkùlá òmọ ń fín mi ní ṣe ṣí ọ̀wọ́ láyé. Ọlọ́run sọ pé n tó lè mú mi tí mọ́mì mi àti dáàdì mi, ẹbọ nìkan ni mọ́mì mi àti dáàdì mi lè sọ pé kí wá ṣe tí máa sọ pé àpẹ mi ṣe. Ṣùgbọ́n pé yókù tọ́ba wá fọ́ọ̀sì mi pé kí n pé ìjọba yẹn o gbọ́dọ̀ máa dọ̀bálẹ̀ fún wa. Ẹ ok, wọ́n fọ́ọ̀sì mi, ok, mo ti gbọ́. Mọ́mì, Ṣùgbọ́n mummy mi àti daddy mi, wọ́n ti kú. Kí mummy mi dẹ̀ tó kú, kí daddy mi tó kú, wọ́n ti gbọ́ tí mò ń pè ń sún náà, wọ́n ti gbọ́ yé. Torí mi, èmi ọmọ líle, ọmọ líle confam látòkè délẹ̀, confam mi, ọmọ líle ni mí. Mo wá yí padà, mo wá jẹni jẹ́ pé ah, màá wá máa sáré lọlé. Nígbà tí mo yí padà tán, mo máa sáré lọlé. Èmi máa wá láta Agége, Agége, máa wá bá mummy mi pọn mi Lagos Island. Drum bíi 6 sí 7 ló wà lókè, àbí 8 ló wà lókè ilé wa. Mo máa pọn omi látàlẹ́ títí dìdájí ni màá lọ bá wọn pọ́n sókè. Inú mummy mi àti daddy mi dùn sí mi ni pé ah, ọmọ yìí, Ọlọ́run máa ṣàbà fún ẹ lálùbáríkà, pé ah, pọ́ńpì máa ń ṣe òṣìṣẹ́. Èmi máa lọ máa gbé keg 25 25 litre méjì, máa fà á báyìí, máa gbé lọ sókè kẹrin, òkè karùn-ún, máa lọ máa dà á síbẹ̀ fún wọn. Tí bá ti dà, máa tún padà wá sálẹ̀, máa tún máa pọ́n, máa máa lọ, máa máa bọ̀, máa máa lọ. Tómi yẹn bá ti fẹ́ tán, tí bá ti pọ́n tán ìdájí, mo tún ti ń sá lọ lé kéwú. Màá sọ fún mummy mi àti daddy mi pé mummy, tómi yìí bá ti fẹ́ tán, tó bá ti fẹ́ bá ti kú drum méjì, ẹ̀ ti tẹ̀ pé mi ò kí n ti máa sáré bọ̀ o. Wọn á lókè, àwọn ti gbọ́, màá wá sá eré wá àti ọ̀dà wọn pọn mi. Tí bá ní mummy mi lọ́lẹ̀ fún wọn, ẹ́ mummy, mummy, kí má bàbẹ̀ wálẹ̀, máa sáré so mọ́ wọn. Daddy, daddy, mo ti so mọ́ wọn. Ìdọ̀bálẹ̀, mo ti fi gbé ìdọ̀bálẹ̀ sẹ́gbẹ̀. Ọ̀rọ̀ pé mo pọ̀ ẹ̀rásà ẹ̀rásà síbẹ̀, mo ti so mọ́ wọn. Understanding làwọn àfi beat system yẹn. Gbàtí mo dé láti London, mummy, mummy, ní ìdọ̀bálẹ̀, ó so mọ́ wọn ni píam ẹ sáyìn ha ha, inú mi dùn kí ni kan ọ̀rọ̀ pé ìdọ̀bálẹ̀ àti yọ́sẹ̀gbẹ̀ àti yọ́sẹ̀gbẹ̀. Mo ti fi ikò ni mo fi páàsì ìdọ̀bálẹ̀ sẹ́gbẹ̀, mo fi núnúnù, mo fi mú dọ̀bálẹ̀, mo fi gbé sẹ́gbẹ̀. Mú gùn ní ẹ àwọn òbí àwọn abẹ́sẹ̀ wọn máa ń gbé mi gbà. Ah, wàlẹ́dínà kọ́lá ní wàlídé ní òfin àtẹ̀yìn ọmọdé pé ẹ ṣe sú àwọn òbí wáyé lákàá mi kò ní dáa fún ọ̀nà òní sóríire. Ọlọ́run tún ṣe àmì sí pé òní sóríire. Òbí ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀, òní sóríire, òun ṣàgídí, òun gbòbí ẹ lẹ́nu, òun ṣe sú àwọn òbí ẹ, òní sóríire. Kí o rí òní sóríire, o gbọ́dọ̀ gbọ́dọ̀ sóbi ẹ lẹ́nu. So kútùkù wa lọ kúnlẹ̀, ó lọ bẹ̀rẹ̀ síwájú àfa ẹ̀, kàkà kó bọ́ àtàkùn pé ah, àwọn àfa wa yóò ti gbọ́yé ni ẹ. Ọlọ́run bá wa tọ́ wọn sọ́nà. Ìgbà tí mo lọ bẹ̀, mo bẹ̀rẹ̀ báyìí, tí mo fi ń bẹ̀bẹ̀ ni, tí mo fi ń bá wọn sọ̀rọ̀ ni, tí mo fi ń bẹ̀bẹ̀ lọ́wọ́ wọn ni. Ta ló fẹ́ nù ẹ̀? Mo fẹ́ lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ ní wọ́n ní wá lọ. Mo fẹ́ lọ kí Aláàfin Ọ̀yọ́. Mo sọ Aláàfin Ọ̀yọ́ pé èmi ò ń dọ̀bálẹ̀. Mo bá bàbá sọ, mo sọ fún bàbá tó tọrọ wa, mo ní èmi ò ń dọ̀bálẹ̀, mi ò ní dọ̀bálẹ̀. Mo ti ní sọ kàtígárù ni, kàtígárù. Mo ní mi ò ní dọ̀bálẹ̀, kàtígárù. Mo ní mi ò dọ̀bálẹ̀, mi ò ní dọ̀bálẹ̀. Máa dúró kí wọ́n báyìí, máa nọwọ́ báyìí. Tó bá jẹ́ ẹlọ́rọ̀ ẹ̀fìn mílẹ̀ kí n dúró lórí ọwọ́ mi. Mo tún sọ lórí program kan ní kí n wá, but mi ní dọ̀bálẹ̀. Tó tọ́ ni mi ní dọ̀bálẹ̀ láíláí. Tó tọ́ ni, torí mi ò retí oore lọ́wọ́ anybody jọ lọ́wọ́ lọ. So kọ́lọ̀ ń máṣá ìṣíjú àná wà. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ àfa, gbogbo ẹ̀yin ọ̀dọ́ àfa, ẹ jẹ́ ká appreciate tí Sheikh wa Sulaiman Farouk tán ṣe yìí, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wọn, ká bá wọn dúpẹ́ fọlọ́run, ká tún wá máa ṣàdúrà fún bàbá wọn bá lọ́rin pé bàbá wọn bá lọ́rin, ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Bàbá wọn bá lọ́rin ló kú oríire. Eléyìí lọ́lọ́dọ̀ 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 àbí lórí ṣé èmi ló pè lọ́lọ́dọ̀? Ẹ̀wọ̀ bọ́bọ́ bọ́bọ́ ẹ̀ àwọn Ìbàdàn bí ẹni wọ̀yọ̀ ló pè mí lọ́lọ́dọ̀. Àwọn Ìbàdàn bí ẹni wọ̀yọ̀ olódi satellite méjì, ẹ̀mí ò jẹ̀bi o. Àwọn Ìbàdàn bí ẹni wọ̀yọ̀ ló tún wá bú mi ègé ni o. Àwọn Ìbàdàn bí ẹni wọ̀yọ̀ ló tún wá bú mi ègé. Owó Ìbàdàn bí ẹni wọ̀yọ̀, àwọn ló bú mi o, mi ò jẹ̀bi o. Òun ló kọ́kọ́ pè mí nípa ẹwọ orúgbọ́n wèrè. Nísìnyí ó tún pè mí lólódò. Àwọn Ìbàdàn bí ẹni wọ̀yọ̀, ó máa dùn ẹ́ gan, má wọ̀rì, wàá rí, wàá bẹ́ẹ̀ gbé mọ́tò ẹ̀ sí. Àwọn Ìbàdàn bí ẹni wọ̀yọ̀, mi ní block ẹ̀ kó mọ́ sọ́wọ́ pé mi ní block ẹ̀. Àwọn Ìbàdàn bí ẹni kí ni o, bí ẹni wọ̀yọ̀ tí wọ́n sára tí kò bá wá bọ̀tà fún ní ha, òun fi èébú ara búyàn, ó takò Islam. Òun ṣe máa sọ fún mi pé ẹ wo orúgbọ́n wèrè wèrè ní ẹlẹ́bọ̀tà sí ẹni àkíní kan tó kò rí ẹ ò pé kó ṣì lọ. Ẹ jẹ́ place fídíò Sheikh wa Sulaiman Faruku Kí tó kojú ètò dé, bisimilayi.
Gbogbo ìrọ̀rọ̀ Ọlọ́run gbẹ̀yìn ọba jẹ́ èèyàn yóò jẹ́ èèyàn séèyàn káge sísá sùn ni. Gbogbo àwọn tí dé èèyàn ọ̀pọ̀lọpọ̀ bí ọ̀tí ẹ̀ jẹ́ gbogbo ìtẹ̀tẹ̀ nìkan mọ́lẹ̀ ga ni tí ọba jẹ́ gbogbo ń kálukú náà ń jẹ́ ayín nù ẹ mọ tẹ́ǹsì. Bí n bá wá ṣẹlẹ̀, wọ́n ní àṣìsọ kò tó àsìgbọ́ pé Ọlọ́run má jẹ́ ká sì sọ, Ọlọ́run má jẹ́ kí ẹ̀sìn wọ́n sì wá gbọ́. Bí n bá wá ṣẹlẹ̀, táwọn bá wá ré, táwa mú bẹ̀ lọ́wọ́, wọ́n ní ẹ̀yìn ọba dé fílà fáwọn tí wọ́n tún dààmú bẹ́ẹ̀ ní ọba jẹ́ èèyàn láyé yóò jẹ èèyàn, bí a bá fẹ́ yọ kẹ́yìn sọ́lọ́hun ọ̀rọ̀ àtúnwájáde àtúnṣọ ẹni bẹ́ẹ̀ náà kọ́ ọ̀dẹ àmọ́kó nǹkan mi jẹ. Gbogbo ẹ̀yin tí ló bá ń bí o ẹ tọ́ pé èmi náà lẹ́ ń gbìjà yìí pé àgbàfẹ́sì kò yẹ kó wí bẹ́ẹ̀, ibi àgbàfẹ́sì o kò yẹ kágbàfẹ́sì kó wí adúrú tó tó léye. Mo á sọ fún yín lónìí, èmi náà mo tún bá yín sọ̀rọ̀ yìí pé èyí tí mo wí sẹ́, mo á tẹ̀lé yín pé kò lọ bẹ́ẹ̀, mo kò jẹ èyí tó bá jẹ́sẹ̀ Ọlọ́run foríjì mi, èyí tí bá ń bí ẹ̀yin náà ẹ foríjì mi, ẹ jára nǹkan mi, ẹ jára nǹkan mi.
Ṣó ti gbọ́? Sheikh Sulaiman Farouk sọ pé bàbá Mufti wọ́n ní kọ́nà foríjà wọn gbogbo ètò ẹ̀yin náà tẹ́yìn náà torí tàwọn lẹ́sẹ̀ àwọn ẹ̀ orí lẹ́bí ń ṣe fáwọn òkè ẹ̀yin náà má bínú. Kí ló tún kù tó fẹ́? Ẹ kò tí ì sọ dáadáa, ẹ mi ì tí ì gbọ́ lẹ́nu ẹ̀ ṣá. Ìkan ọ̀fọ́nù kan ó ní ẹ ìgbéraga ló fi sọ. À mo ní tóó ìgbéraga ló fi sọ. Mo ní ẹ kí wọ́n báwo lè sọ orí ẹ̀ ò pé. Ṣé àní ẹ fi awòbàdàn bí ẹni wọ̀yọ́ lẹ̀, ẹ fi awòbàdàn bí ẹni wọ̀yọ́ lẹ̀. Báwo lè fẹ́ kó báwo lè irú àwọn eléyìí sì irú wèrè awòbàdàn bí ẹni wọ̀yọ́ yìí ń tán fẹ́ ni pé abáṣọ ẹ̀fọ́ Faruku o, wọ́n gbọ́dọ̀ pa á ní àwèrè ní. Ṣé bọ́lá ṣe ọ̀pẹ́rẹ́tì nìyẹn? Ṣé ìṣe Ọlọ́run nìyí tẹ̀yìn ṣe yẹn? Ẹ̀yin wèrè Sáláfí 1990 torí ara wọn ni mo mọ̀ dáadáa, mo mọ̀ dáadáa ara wọn mọ̀gùnmùs, lára wọn mọ̀gùnmùs tó ń tẹ̀lé àwọn wèrè yẹn ni, ara wọn mọ̀gùnmùs ni, ara wọn ọ̀fọ́nú dọ̀gọ̀dọ̀ tó ń tẹ̀lé àwọn òpònú yẹn ni. Kí ló expect ká fà Sùlẹ̀mọ́ Faruku ṣe? Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé kán túbà, wọ́n lè ti túbà. Àbó mọ̀páyà Kùránì lọ sọ inna alladhina yaktumuna ma anzalna minal bayyinati wal huda min ba'di ma bayyanahu linnasi fil kitab ulaika yal'anuhumullahu wa yal'anuhumul la'inun illa man taba wa aslahu wa bayyana fa ulaika atubu alayhim wa ana tawwabur rahim. Inna alladhina kafaru wa matu wa hum kuffarun ulaika alayhim la'natullahi wal malaikati wan nasi ajma'in khalidina fiha la yukhaffafu anhum al-'azab wa la hum yunsarun. Ọlọ́run inna alladhina yaktumuna ma anzalna minal bayyinati wal huda. Ọlọ́run àwọn tí ẹ pa àti fòdodo wọn tó wá fi òdodo sábẹ́ àwọn sọ ẹ wọ́n bá àwọn afáàyín gan, àwọn dòkítúrù yín jákujáku wọ́n ti mọ̀ bàbá sọ̀rọ̀ ẹ̀gbọ́n Faruku sọ̀rọ̀ yìí ti pẹ́, wọ́n ṣọ́ sọ̀rọ̀ lórí ẹ̀rí. Èmi ni mo kọ́kọ́ sọ tí mo kọ́kọ́ takú àfa Sùlẹ̀mọ́ Faruku lórí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí. Gbọ́dọ̀ àwọn afáàyín wà gbà yẹn òpònú ọ̀nẹ̀. Àwọn Ìbàdàn bí ẹni wọ́n mú sí, àwọn Ìbàdàn bí ẹni wọ́n mú sí, wọ́n ló gborúkọ fúnra o. Àwọn Ìbàdàn bí ẹni. Ẹni sábà bí 1990 jẹ́ blọọkì ẹ̀ ọmọ àlè wèrè kan tó wá bẹ̀ mú mi ó ní sí tù ẹ jẹ́ blọọkì ẹ̀, wọ́n ti blọọkì ọmọ àlè. Àwọn Ìbàdàn bí ẹni wọ́n mú sí. Ọlọ́run ní alladhina yaktumuna ma anzalna minal bayyinati Wal-huda àná àwọn jẹ́ pàdé fòdodo wọn tó wọ́n fi òdodo sábẹ́ àwọn sọ tó wọ́n lè sọ òdodo, wọ́n á yẹ òdodo. Gbogbo ntí ẹ̀kọ́ sọ pé eléyìí lọ́nà, eléyìí ọ̀ṣọ́nà o, ẹ má ṣe bọ́ o, ẹ má kẹ́yìn sọ Ọlọ́run o, ẹ má jẹ́yàn kó tó ti pa ẹ jẹ́yàn o. Tí ẹ̀kọ́ sọ jáde tó sọ jáde, tí ẹ pé nǹkan mi ló wá ń sọ, tí ẹ pé gbogbo ntọ́lọ̀ tí ẹ̀kọ́ sọ ọ́n àìdí nǹkan mi náà ń sọ. Innal ladina yaktumuna ma anzalna minal bayyinati wal huda, àti tọ́sọ́nà Ọlọ́run wọn ò fi wọn àwọn èèyàn pélé lọ́nà. Min ba'di ma bayyanahu linnasi fil kitab ulaika yal'anuhumullahu wa yal'anuhumul la'inun. Ọlọ́run ní ulaika yal'anuhumullahu, àwọn yẹn làwọn Ọlọ́run ò ní jó dáa fún. Ó dàbọ̀ mo káyà yẹn dáadáa tẹ́lẹ̀. Ulaika yal'anuhumullahu, àwọn yẹn làwọn Ọlọ́run ò ní jó dáa fún. Wa yal'anuhumul la'inun, àìní dáa fún gbogbo àwọn tó ń ṣépè, wọ́n á tún máa ṣépè lé wọn. Olórí burúkú ni ẹ, wọ́n háìdì òdodo sólódó. Ọlọ́ni ńlá mọ́tàbà fẹ́ tó bá túbá nù wọn wàá sílà wú tó wá ṣe àtúnṣe. Àtúnṣe làfà Sùlàìmọ́ Faruku ṣe yìí ni bàbá mufti òun náà ṣe yìí. Àtúnṣe ni bàbá mufti ṣe yìí o. Ilá mọ́tàbà àfẹ́ tó bá túbá nù wọn wàá sílà wú tó wá ṣàtúnṣe wà bá yanu tó fi wọ̀n pé táwọn ń sọ nìyẹn, àwọn dẹ̀ ti ṣàtúnṣe ẹ̀ pé lórí pé ká máa jẹyàn ká tó jẹyàn ká kẹ̀yìn sọ́lọ́hún, ká bá ń wówó tá bá rówó tó ká bá kọjú sọ́lọ́hún, gbogbo táwọn sọ yẹn àwọn kò jẹ ìsọkúsọ ni wọ́n ti kó jẹ, kí ló kù tó tún fẹ́? Wàá sílà wú wà bá yanu tó tún wá fún wọn pé yẹ́sì táwọn sọ rè ṣèbí tá à ń pariwo ti pẹ́ nìyẹn. Ẹ̀yin òpònú ọ̀dẹ̀ 1990 ọ̀fọ́ fún gbé mu àwòbàdàn bí ẹni wo pangúfò ní pààn. Ọlọ́run ní wùlá ìka tó wá tí wá túbá ìlànà tábà wá sílà owó àbáyá tó wá fi wọ́n pé lẹ́nu fáwọláyíká tó bá lé àwọn èèyàn máa gbá tútú bá wọn wàá nà ta wà àbúrò yìí. Ṣó o gbọ́ yé ni? Sórí yẹn ò pé ni? Sórí yín dàrú ni. Ọlọ́run ní nàlẹ́dí náà káfàrú wà mọ́ tú wà wọ́n kò fáàrù. Ọlọ́run ní àwọn ẹjẹ́ kó wọ́n ṣá ìgbàgbọ́ kàkà kó tó sọ ìsọkúsọ tó sọ tó yẹ kó kó jẹ wọn ò kó jẹ, wọn máa kú sórí ẹ̀. Ọlọ́run wùláìkà lẹ́yìn làánà tó láàyè àwọn yẹn làwọn Ọlọ́wọ́n ọba máa ṣépè fún kò ní dáa fún. Wọ́n ní màláíkà tì, àwọn màláíkà náà máa ṣépè fún pé kò ní dáa fún. Wọn náà sì àjùmọ̀ yìí àpapọ̀ àwọn èèyàn náà tún máa ṣépè fún pé kò ní dáa fún. Ọlọ́wọ́n ní khalidina fiya, a máa bá gbére la yukhaffafu anhumul azab. Àwọn Ọlọ́run ò ní ṣe ìyà yẹn ní lighting fún, àní ṣe ń bẹ́ńdẹ́rẹ́ fún, wàlá òun yóò sọ̀rọ̀ kò tún wá ní ńlá lárùn ṣe kankan. Àbá bàbá wa mufti dúpẹ́ fọlọ́run, bàbá wa mufti abayín dúpẹ́ fọlọ́run, abayín dúpẹ́ fọlọ́run, abayín dúpẹ́ fọlọ́run, abayín dúpẹ́ fọlọ́run. Alihamudulilayi rabbil alamin. Bàbá mufti, inú wa dùn sí yín. Àfọwọ́ ṣe Kamilu wọ́n tà bá dé láti London, àwọn bọ̀ wá kí yín. Kó tó di pé wọ́n dé, èmi gángan bọ̀ wá kí yín. Èmi gángan mò ń bọ̀ láti wá kí yín. Ó yẹ kí n ti wá kí yín ti pẹ́. Ẹlòmíràn ló bá ó ti lọ rí àbá Sùlàìmọ́ Faruku rí. Wàláì tàláì súnmọ̀bí láì lẹ́sí láì láì láwà, mi ò rí wọn rí báyìí. Fast and fast, mi ò lọ kí wọn rí. Fálànà tó láì alárìíká síbi mi ò dọ́dọ̀ wọn rí. Mo máa gba iwájú ọ̀dọ̀ wọn kọjá torí pé mọ́sìkì wa tó wà lákùúté tí bá ń lọ ọbẹ̀, mo máa ń gbàbẹ̀. Wọ́n máa tẹnu kọjá gborí bíríjì ọ̀dọ̀ wọn kọjá ní píàn. Mi ò yá rí, mi ò yá kí wọ́n rí, ṣùgbọ́n mo mọ̀ ọ̀dọ̀ wọn láṣẹ Ọlọ́run bọ̀ wá kí ṣé pa Sùlàìmọ́ Faruku. Inú mi dùn